Happy birthday to you, Títílayọ̀, ọlọ́jọ́ ìbí òní mo bá ẹ dúpẹ́. Happy birthday to you, Títílayọ̀, ọlọ́jọ́ ìbí òní ó kú oríire.
Happy birthday to you, Títílayọ̀.
Títílayọ̀.
Ọlọ́jọ́ ìbí òní mo bá ẹ dúpẹ́.
Olúwatóyìn.
Happy birthday to you, Títílayọ̀.
Títílayọ̀
Ọlọ́jọ́ ìbí òní ó kú oríire.
Happy birthday to you, Títílayọ̀, Ayọ̀lá níyì yé ló ní tèmi. Happy birthday to you, Títílayọ̀, ọmọ Olúfẹ́mi yé mo bá ròde.
Happy birthday to you, Títílayọ̀.
Yájó.
Ọlọ́jọ́ ìbí òní mo bá ẹ dúpẹ́.
Títílayọ̀.
Happy birthday to you, Títílayọ̀. Ọlọ́jọ́ ìbí òní ó kú oríire.
Tọmọdé tàgbà wọ́n ń bá ẹ dúpẹ́ oore tó lù ṣe nínú ayé rẹ o. Ó dá ẹ sí, kò gbowó, kò dẹ̀ tún gbòbí.
Happy birthday to you, Títílayọ̀.
Títí títí.
Ọlọ́jọ́ ìbí òní mo bá ẹ dúpẹ́.
Ọlọ́lá ló ní tèmi.
Happy birthday to you, Títílayọ̀.
Títílayọ̀.
Ọlọ́jọ́ ìbí òní ó kú oríire.
Every August 20 la máa ń bá ẹ dúpẹ́, a máa ń kẹ́bí jọ, a máa ń kára jọ kóre tó lù ṣe nínú ayé rẹ̀ o. Kò gbowó, kò dẹ̀ tún gbòbí.
Happy birthday to you, Títílayọ̀.
Títílayọ̀.
Ọlọ́jọ́ ìbí òní mo bá ẹ dúpẹ́.
Títí títí. Ó yá máa jó, máyọ̀ ṣẹ̀ṣẹ̀.
Happy birthday to you, Títílayọ̀.
La, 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 la.
Ọlọ́jọ́ ìbí òní ó kú oríire.
Èdùmàrè Jah Jèhófà. Ọba oníbú ọrẹ, mo mú ọpẹ́ mi wá fún ọ, mo wá jẹ́wọ́ oore rẹ o.
Wá olùkọ́.
Wá gbóhùn ẹ̀bẹ̀ mi.
Tẹ́wọ́ gbóhùn ẹ̀bẹ̀ mi.
Lórí ayé títí.
Bàbá mo wá dòkó rẹ̀.
O na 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 na.
Oyin sáyé mi fún mi.
Èmi àdúpẹ́.
Èmi àjò.
Èmi àdúpẹ́.
Èmi àjò.
Wọ́n fi jó mi yìn, wọ́n fọlá mi yìn.
Ohun gbogbo tí bá ní máa fi gbé Olúwa ga.
Ìwọ Títílayọ̀ òye ló ní tèmi. Owó rí àyà Adékúnlé Ọláníyì mo bá ròde Bọ́bí. Bá mi tọ́jú ẹ̀ o, Evans bọ́bọ̀ tiwa. Tó bá jàyè títí tọ́jú Flourish o. Kí ni bàjẹ́ gbàgbé ẹ Desmond bọ́bọ̀ o. Bá mi tọ́jú Maxwell àbúrò rẹ̀, èmi àdúpẹ́.
Èmi àjò.
Èmi àdúpẹ́.
Èmi àjò.
Wọ́n fi jó mi yìn, wọ́n fọlá mi yìn.
Ohun gbogbo tí bá ní máa fi gbé Olúwa ga.
Ilé tí ń bá kọ́.
Máa fi gbé Olúwa ga.
Pásítọ̀ Májọ̀lá gbé Ọlárẹ̀wájú.
Máa fi gbé Olúwa ga.
Olúwafẹ́mi Àbáyọ̀mí.
Máa fi gbé Olúwa ga.
Adéníkẹ́ Mùrọ̀mọ́kẹ́.
Máa fi gbé Olúwa ga.
Mọ́mí Paul ọ̀rẹ́ rẹ̀.
Máa fi gbé Olúwa ga.
Mọ́mí Blossom ńkọ́.
Máa fi gbé Olúwa
Gbogbo èmi inú mi o.
Máa fi gbé Olúwa ga.
Bàbá mo wá yìn ọ́ lógo. Ò jẹ́ káyédè mi mọ́lẹ̀. Jésù mo wá yìn ọ́ lógo. Ò jẹ́ káyédè mi mọ́lẹ̀ ò kí lẹ wí.
Bàbá mo wá yìn ọ́ lógo.
Mo wá yìn ọ́.
Kò jẹ́ káyédè mi mọ́.
Títí láyọ̀ yìn ọ́ lógo.
Jésù mo wá yìn ọ́ lógo.
Àjọ yìn ọ́ lógo ni.
Kò jẹ́ káyédè mi mọ́lẹ̀.
Twins mama ó yìn ọ́ lógo. Alias Bọ́síkè ó ní tèmi. Bá mi tọ́jú Dorcas baby o, ò jẹ́ káyédè ọmọ lẹ̀ o.
Bàbá mo wá yìn ọ́ lógo.
Chibuzor dúpẹ́.
Jẹ́ káyé dè mí mọ́lẹ̀.
Ó na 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 na.
Jésù, mo wá yìn ọ́ lógo.
Yeah.
Jẹ́ káyé dè mí mọ́lẹ̀.
Olúwa, ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi.
Ọba alágbára ni.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi Olúwa.
Láyéláyé kò sí. Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi. Ọba àpèrire, àpèjúbà aráyé rọrùn o. Iná jó ìgbẹ́ òrun, agbára rẹ̀ pọ̀ Elédùmarè. Tó bá pa kò sẹ́ni tó lè jí, tó bá jí kò sẹ́ni tó lè pa o, ó tóbi o. Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi o, Olúwa.
Olúwa ó tóbi, ó tóbi o, ó tóbi.
Ọba alágbára ni.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi.
Láyéláyé kò sí.
Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ó tóbi.
Ó tóbi lọ́ba. Ọba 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 títí ayé.
Ọba.
Ọba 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 ọba.
Ọba.
Ṣebí wọ́n ló ń pèsè fẹ́yẹ ojú ọ̀run.
Ọba.
Ṣebí wọ́n ló ń pèsè fún mi láyọ̀.
Ọba.
Màmá Olúwa Tóyìn títí láyọ̀.
Ọba.
Aya late Olúfẹ́mi Símónì mi Patrick. Ọlọ́run bá wa ṣàforíjì fún.
Ọba.
Ọlọ́run bá wa Musa Araba.
Ọba.
Ọba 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 ọba.
Ọba.
Ṣebí wọ́n ló ń pèsè fún títí láyọ̀.
Ọba.
Aláṣẹ His Grace Fashion.
Ọba.
Tó bá jàyè títí tọ́jú mọ́ mi dọ̀tun.
Ọba.
Aya skul bèèyè lóní tèmi.
Ọba.
Bá mi tọ́jú mọ́ mi Aisha.
Ọba.
Ó ní kábíyọ̀sí bàbá. Ìrẹ́ ni oníṣẹ́ ìyanu. Dáńsákì rẹ̀, I go dey praise your name forever. You are worthy to be praised.
Kábíyọ̀sí bàbá.
Bàbá mi o.
Ìrẹ́ ni oníṣẹ́ ìyanu.
Ìyanu.
Dáńsákì rẹ̀, we praise you.
We praise you, Lord, Lord.
You are worthy to be praised.
Àní kábíyọ̀sí bàbá. Linda ọmọ Ibo dúpẹ́ alias mọ́mí David yé mo bá ròde o. You are worthy to be praised.
Kábíyọ̀sí bàbá.
Lórí ayé títí láyọ̀ yìí.
Ìrẹ́ ni oníṣẹ́ ìyanu.
Olúwa Tóyìn.
Dáńsákì rẹ̀, we praise you.
Praise you, Lord, Lord, Lord.
You are worthy to be praised.
Babaláwo kọ́.
Ọlọ́run ni.
Ó ní tìrà kọ́ o.
Ọlọ́run ni.
Eh.
Ènìyàn kọ́.
Ènìyàn kọ́.
Ọlọ́run ni.
Ọba tí kò jẹ́ kí Sátánì ó fi ẹ́ ṣe yẹ̀yẹ́, èmi yóò máa yìn ọ́ ó bàbá.
Èmi yóò máa yìn ọ́ bàbá.
N ó yìn ọ́.
Èmi yóò máa yìn ọ́ bàbá.
Májọlágbé family ń fọpẹ́ fọlọ́run.
Èmi yóò máa yìn ọ́ bàbá. Èmi yóò máa yìn ọ́ bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì yóò fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ bàbá.
Alright, ó ti lọ o, ó ti lọ o, wọn ò lè bá ẹ mọ́, ìwọ ti jẹ́ lọ o.
Ó ti lọ o, ó ti lọ o, wọn ò lè bá.
Ti jẹ lọ o.
Princess Adesola o, ọmọ Adékúnlé. Ayagbé mi níyì o tó ń jẹ́ Simoni. Bámi tọ́jọ́ o, màmá dé síre. Ọ̀rẹ́ Olúwa Tóyìn bèbí ọmọ lọ́jọ́ ibi tèní. Ó ní kí n bòǹkì dáadáa papẹ́ láyé. Tó bá jayé títí ò tọ́jú Yẹmí mi o, ìwọ Yẹmí tọ́jú tó yọ̀ sí. Kí ni bàjẹ́ gbàgbé ẹ̀ ò ṣe mí lóore, ṣe mí lóore tọ́jú dáadáa. Ó dilé òní tèmi tàbí bébí tiwa aláṣẹ tàbí Fashion World dealers o, wọ́n ń ta wears pẹ̀lú ṣúù lóríṣiríṣi, ṣóun làyàkúnlé tó ń jẹ́ mọ́mì. Aláṣẹ mímí dìlà o tó ń ta cosmetics. Gbogbo yín pátá ẹ máa rí tàjẹ́ ṣe ó o.
Ó ti lọ o, ó ti lọ o, wọn ò lè bá ẹ mọ́, ìwọ ti jẹ lọ o.
Ah. Jẹ́ kówó ya lé mi o bàbá, jẹ́ kówó ya lé mi o. Ọmọ tuntun wọlé mi má jèrè èrè, ire ọmọ pẹ̀lú àlàáfíà o bàbá.
Jẹ́ kówó yálé mi o bàbá, jẹ́ kówó yálé mi o.
Owó la fi ń kọ́lé.
Bàbá yẹ fífún wa.
Owó la fi ń ṣọjọ́ bí la fi ń ṣẹgbẹ́ láyé.
Bàbá yẹ fífún wa.
Owó la fi ń ṣòun dáadáa nínú ayé bí.
Bàbá yẹ fífún wa.
Má jẹ́ ká tọrọ jẹ láyé o.
Kówó má ṣe wọ́n wá.
Ó ní à ń bẹ́ ọ bàbá, má jẹ́ ká mọ̀ ṣe, má jẹ́ ká mọ̀ ya nílé ayé o. À ń bẹ́ ọ bàbá, má jẹ́ ká mọ̀ ṣí láyé o.
Kówó má ṣe wọ́n wá.
Jẹ́ kówó yá lé mi.
Kílà kiri mọ́ ní ló gbà.
Kò jẹ́ kówó yá lé mi o. Ìtòlúwàfẹ́mi Àbáyọ̀mí, aláṣẹ MMPP Records, eléyìí tó kárí ayé. Tó bá jayé títí tọ́jú bí Wizzy o, bá mi tọ́jú Pride Malayi, ìwọ làbídà lóka, bá mi tọ́jú dí solo. Kí ni bàjẹ́ gbàgbé jámísàn wọlọ́lá yeye lónìí tèmi. Ó di ilé pásítọ̀ Kàmá o, ẹ bá mi tọ́jú Vicky Concept, ìwọ Michael Kàmá, Malibi òye lónìí tèmi. Ẹ tọ́jú Kimi Pretty, Kimi bá mi tọ́jú Free Boy, Easy Boy onítẹ̀mí ńlẹ̀, my lovely boy rèé. Bá mi tọ́jú ẹ my triplets, Mama Sofia Akube one. Ẹ bá mi tọ́jú Kimi Sàmítà, ọlọ́lá yeye lónìí tèmi. Ó dilé òní tèmi o, ìwọ níyì òbí, aláṣẹ Mílíkì Reformers, alóyin lòún kọrin ọba, ṣóun lọkọ Adésọlá, Ìdòwú mi títí lọ́lá ń kọ́, aya pásítọ̀ Lárẹ̀wájú, ìwọ Màjọlá gbé. Ẹ tọ́jú màmá Kíngì, màmá Ayọ̀mídé, àwọn tí Màjọlá gbé, ọlọ́lá yeye mo bá ròde. Ẹ tọ́jú màmá Emmanuel, Àǹjọ́lá Olúwa Màjọlá gbé, màmá bítítì mi, ṣé wọ́n nìkẹ́ ọ̀la Màjọlá gbé, àyà ẹ̀ kí ládé gbọ́, àyàmúlápẹ́ kòròkun, Òǹdó nílé òní tèmi o. Màmá fún mi láyọ̀ ló ní kí ẹ, ìwé MC Megabyte ló ní tèmi. Bámi tọ́jú MC Bọ́dọ̀, èmi Kọ́lá Des International.
Èmi náà ń kí títí láyọ̀ o. Jẹ́ kówó ya lé